Èyí tó ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pọkọ rẹ̀, ẹ túlẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ tí gbogbo ohun Nàìjíríà tún gbọ́ náà lẹ́ tún túlẹ̀. So ẹni tó kú ní tiẹ̀ gbé. Pásítọ̀ àlẹ́rù ń bá àwọn èèyàn pé ah, kíní gan wọ́n sáré lọ wo list pé sáré doyin ò sí mbẹ̀. Tó bá wà mẹ́kìn lẹ́ ṣe?
Kò sí.
Kò sí ní ta fẹ́ ṣe.
Kò sí ní tẹ́ ṣe náà.
Kò sí, a sì sí lè sọ gan bóyá ti next year ò ní kàn.
Ṣe rí, ṣé ká discuss ọ̀rọ̀ yìí?
A discuss ẹ o. Tí Ìbàdàn, ọmọ èèyàn ńlá ni. Eléyìí náà, ọmọ èèyàn ńlá ni. Àwọn olóbìrì pé àwọn list tán fà rẹ. What are the justifications? Kọ́mífẹ́ Balọ́lá.
Ẹ wọ́n ti mú lọ.
Ṣé kájọ ṣeré làgòdì, kẹ́ ẹ bá èèyàn márùn sọ̀rọ̀, kéèyàn márùn yẹn sì represent èèyàn 50-50 náà tó wà lágòdì, kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí wọ́n deserve pardon yìí, tó yẹ pé táyé bá gbọ́ pé wọ́n tú wọn lẹ̀, inú wọn ó dùn, wọ́n pọ̀ lé wọn káàkiri yàtọ̀ sáwọn tó ń filẹ̀ yìí. Now, kí ló ṣeé ṣe? Ẹ jẹ́ ká wò ó bọ́n ṣe fi Mariam sílẹ̀ yìí. Ṣé mọ̀ pé téèyàn bá dáràn tí wọ́n bá tì mọ́lé, kì í ṣètòrí òun nìkan náà fi tì mọ́lé ní táìmù yẹn, torí irú ẹni tí yóò bá fẹ́ dárú ọ̀ràn bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀.
Kìíní yẹn lè Asẹ́gi send the signal sí wọn.
Deterrent.
Ẹ̀hẹ́n. So bí Mariam ṣe jáde tí Ìbàdàn náà jò ní òun náà jáde, Mariam yìí náà nìsín ó jáde. Àwọn méjèèjì, ọkọ wọn náà pa. Wọ́n ti fà wọ́n lẹ̀.
Lọ lọ́kàn mi.
Àwọn òbí àwọn yẹn nìsín, wọ́n ti pàdánù tiwọn. Kò sí tí n tó dájú ni pé lọ́jọ́ tán fi Mariam lẹ̀, jubilation ni ó máa ṣẹlẹ̀ àwọn Mariam ni wọ́n máa dùn.
nínú ilé tiwọn láti àwọn èèyàn máa sunkún tiwọn.
Ní tó ṣẹlẹ̀ ni pé nílé àwọn ti bí ìbànújẹ́ ni ó wà lọ́kàn wọn.
Wọ́n mọ̀ pé òrèrè
Ẹ jẹ́ kí n
Ètò tí wọ́n dájú ni pé Mariam ò lè lóṣù kan Nàìjíríà.
Yóò èyí tí mo bẹ bí Ọ̀sẹ̀ yìí ó ṣe ṣe kó ti travel.
Gbogbo iṣẹ́ ò ti parí. Mariam ó ti lọ.
That is it.
Torí tọ̀yọ́ State náà nígbà yẹn náà òun náà lọ ni.
Ó ti travel. Ó náà ti travel.
Ti lọ báyìí, lè ti lọ.
Now, kí ẹ̀kọ́ wo ní ń kọ́ wa? Kí ló ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ yọ láwùjọ? Kí sì lọ̀rọ̀ tẹ́ ẹ bá àwọn ọkùnrin sọ?
Nǹkan yára wọn brain o.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Mariam Sanda tí ààrẹ Tinubu tí wọ́n ní wọ́n pardon, Alhaji Oríyọmí Hamzat faraya o, wọ́n faraya tí ì ṣe díẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí o, ṣé kọ́lọ́hún ó ṣàánú wa kọ́ lọ́rọ̀ báyìí? Now, Alhaji Oríyọmí Hamzat bẹ̀rẹ̀, wọ́n ṣe àwọn analysis kan, wọ́n tún wo ọ̀rọ̀ yìí ní perspective bòmíì. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí, ẹ máa ṣí ẹ fídíò yìí, ẹ jẹ́ kí gbogbo wa jọ kẹ́kọ̀ọ́. Alhaji Oríyọmí Hamzat, gbogbo ṣùgbọ́n àkárí fún yín. Alhaji dé level kan, wọ́n ní obìnrin kan náà ń bẹ ní Ọ̀yọ́ ńgbà kan tó náà gun ọkọ ẹ̀ pa. Wọ́n ní bí wọ́n ṣe ní wọ́n pardon náà nìyẹn, pé kò tí ì lu ọjọ́ mélòó, wọ́n ti sáré, ó ti sáré kúrò Nàìjíríà, ó ti dìlú òyìnbó. Wọ́n ní bóyá Sanda náà ń sìn, wọ́n ti gbé lọ lóyìnbó, àmọ́ pé àwa ara wa náà wá fi ń ṣe pé àìmọye àwọn tó jẹ́ pé wọn ò kàn tiẹ̀ lẹ́sẹ̀ lọ́rùn tó yẹ kí wọ́n fún ní pardon, àwọn èèyàn wà ń bẹ̀. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn yìí, wọ́n já wọn ọmọ olówó ni wọ́n, pé n tí wọ́n lò tí wọ́n fi pardon wọn nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ n sọ̀rọ̀ pọ̀, ẹ já gbọ́n tí Alhaji Oríyọmí Hamzat àti ikọ̀ wọn, ẹ já gbọ́n tí wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí mi náà tún reveal. Nàìjíríà ó lágbára. Alhaji Oríyọmí Hamzat, gbogbo ṣùgbọ́n àkárí fún yín. Ẹ̀yin èèyàn wa, fọ́nrán rí ẹ̀já jọ wò, ẹ ṣí àìpẹ́ láwọn ẹlòmíì náà.
Yorùbá ní ẹni tí a bá fẹ́ràn láti mọ́lé. Ẹ jẹ́ kí á gbà pé ààrẹ nífẹ̀ẹ́ wa gan-an. Lára ìfẹ́ wa tí wọ́n ní ni àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún ní ìdásílẹ̀ kúrò nínú àhámọ́ lẹ́nu ọjọ́ 3. Ìdásílẹ̀ yẹn tún wá fa fàǹfà. Ẹ jẹ́ á wo Mariam. Ọmọbìnrin yìí, ọmọ olówó ni wọ́n, lọ́mọ èèyàn ńlá kan ní lórílẹ̀‐èdè yìí. Ó sì gún ọkọ rẹ̀ pa. Ọkọ rẹ̀ wà ń bẹ̀ yẹn lọ́dún 2020 kọ́ ni? 2020 náà ni.
2020.
Ó nìyẹn, wọ́n ti yọ̀ǹda òun náà.
Ìyẹn lady yìí.
Pé kó máa lọlé, wọ́n ti release ẹ̀. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi pé ṣé Mariam yìí tí wọ́n fi lẹ̀ yìí, òun nìkan ló nídìí ìtúsílẹ̀ pẹ̀lú irun tó gbé dé ipò tó dé yẹn? Wọ́n fi anger ròyìn Mariam pé kó tó pa ọkọ rẹ̀ yẹn, ó ti attempt ti wà lọ́pọ̀lọpọ̀ gbà, ìjà burúkú líle kókókó kó tó di pé ó padà gbẹ̀mí bọ̀bọ́ yẹn tó kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n tó jẹ́ pé Cases wọn bíi pé wọ́n ń wa mọ́tò lọ, èèyàn já náà, wọ́n tẹ bírèkì, bóyá bírèkì òmu tó gbààyàn, tẹ́ni yẹn kú, manslaughter, wọ́n wà ń bẹ̀. Àwọn kan wà gan wọn tiẹ̀ tí ì mójútó ọ̀rọ̀ wọn. Ẹlòmíì tó bá ti rojọ́ báyẹn ti mọ̀ pé wọ́n dáràn sí lọ́rùn ni. Mariam nìkan kọ́ o, the same thing ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ẹnìkan náà tó náà ó pa ọkọ rẹ̀, ọkọ rẹ̀ yẹn jẹ́ breadwinner family wọn, wọ́n tú òun náà lẹ̀. Ọmọ èèyàn ńláńlá làwọn èèyàn wọ̀nyí. Ṣé àwa tí a jẹ́ ọmọ àtàpátá dìde táìsọ ọmọ èèyàn ńlá táwa connected, Ṣé a ṣe wá orílẹ̀-èdè, ṣé àjọ lórílẹ̀-èdè yìí ni?
Ẹ ti rẹ́sẹ̀ fi wà lẹ́ntì.
No, because ètò ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pọkọ rẹ̀, ẹ túlẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ tí gbogbo ohun Nàìjíríà tún gbọ́ náà lẹ́ tún túlẹ̀ yìí. Tó ẹni tó kú ní tiẹ̀ gbé. I don't understand.
Ní ẹni tó kú tiẹ̀ gbé ní ìlú Aríremọ́ṣẹ́ Amọ̀kàṣìkà, ẹni tó kú tiẹ̀ gbé.
Wọ́n lọ́n.
Pastor.
Ìlú Aríremọ́ṣẹ́ Amọ̀kàṣìkà.
Kí ni kí a ti wí? Kí ni kí a ti wí pé èmi ó ṣàánú fún ẹni tèmi ó ṣàánú fún?
Ẹni tó kú ní tiẹ̀ gbé. That's a different philosophy entirely.
I trust you. Ó ti tán. Ó ti tán.
Different philosophy ni ẹ.
Ó ti tán.
It is not the philosophy about justice.
Ṣe.
It's the philosophy about mercy.
Mercy.
And you see, when we talk about philosophy of mercy, it's also based on merit.
Pásítọ̀, àlẹ́rù ń bá àwọn èèyàn pé ah, kíní gan wọ́n sáré lọ wo list pé sáré doyin ò sí mbẹ̀. Tó bá wà mẹ́kìn lẹ́ ṣe?
Kò sí.
Kò sí ní ta fẹ́ ṣe.
Kò sí tẹ́sẹ̀ náà.
Kò sí, a sì sí lè sọ gan bóyá ti next year ò ní kàn.
Ṣe rí, ṣé ká discuss ọ̀rọ̀ yìí?
A discuss ẹ o.
Matter yìí lè díẹ̀ o, ṣé rí tó fi lé ni o.
Tí Ìbàdàn, ọmọ èèyàn ńlá ni. Eléyìí náà, ọmọ èèyàn ńlá ni. Ó ṣẹlẹ̀.
Ẹ máa ń sọ̀rọ̀ kan yìí pé ká farigun ká yẹ̀sọ́ àkàlà.
Káwá dákànnàkàn bú ọmọ àti òró sí bóònù náà kì í ṣe sorí tọ̀bọ̀ òṣè.
Bàbá.
Àwọn olóbìrì pé àwọn list tán fà rẹ. What are the justifications?
Láti fi ṣe ẹ jẹ́ gbé báyìí, in social stratification, àjùra wa lọ society o, àbọ̀dọ̀ tanra wa o. Pastor, respect tí wọ́n bá fún mi kọ́ ni wọ́n máa fọ́ ọmọ tó dúró yìí, ó yàtọ̀ síra wọn o. The same thing náà dẹ̀ ni nínú òṣèlú àti nínú ayé. Àwọn kan wà tó pé tó bá sọ̀rọ̀ pé nǹkan báyìí, bẹ́ẹ̀ náà ni ó sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. They are non-state actors, wọ́n wà dáadáa, ṣùgbọ́n perspective tí a fi wo ọ̀rọ̀ yìí láti gbé kínní jáde ni pé we are looking at egalitarian society where everything will, ah, sọ pé àti dé Eldorado, where everything will be equal. A lè rí nínú ayé, a lè rí, especially in this third bottom billion world náà pọ̀dọ̀ wá ń bì, a lè rí bẹ́ẹ̀. Ìdí nu tó ṣe pé àwọn tí wọ́n advice Mr President tí wọ́n lọ ṣe selection wa, àwọn tán mọ̀ nípa òfin, àwọn tán jẹ́ ọ̀tọ̀kùlú, àwọn ọ̀tọ̀kùlú ìlú yẹn, àwọn ni wọ́n lọ kóra wọn jọ, àwọn ni wọ́n yàn sí position láti lọ àwọn wo la máa fún ní presidential pardon. Àwọn yẹn náà kọrúkọ wa. Ẹ jẹ́ dákun, in Nigeria, àwọn nǹkan kan máa tẹ̀léra wọn. Number one, who knows who àtẹ̀lé owó dẹ̀ tẹ̀lé. Mi sọ pé fún rẹ̀, ṣùgbọ́n fún àwọn tó lọ sí, a ò lè sọ owó lé dọ́là. We are living in a dollarized society. Dọ́là lè tẹ̀lé pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá ń yọ ọmọ mi sí ẹ, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe báyìí báyìí ni màá ṣe ṣe. Ní area tá a délé ni ó ti di area compromise. I am going to do this for you, you are going to do this for me. Transactional kìíní là ń lò, life là ń lò lọ́wọ́ ní Nàìjíríà báyìí.
Transactional relationship.
Honestly.
Transactional relationship.
Yìí là ń lò lọ́wọ́ báyìí. Máa fún ọ lélẹ̀, if you rub my back, I rub yours too. Bá a ṣe ń lò nù. Ṣùgbọ́n ká wo pé bó o ní ṣé bó yẹ kí society ṣe rí lélẹ̀, wàláì kì í ṣe bẹ́ẹ̀. Ibi tá a bára wa yìí, bí gbàdé Banana Republic ni.
Ṣé ẹ̀wà àfikún tó wà ń jọba gan-an, wọ́n ti ń di ara masses jù.
Of course.
Wọ́n á ṣe nǹkan míì.
Bàbá.
Àwọn kò ní ní wọ́n ní ní reason to do it.
Mi mọ̀ bóyá ẹ mọ̀
Wọ́n dẹ̀ ṣe anyhow.
Mi mọ̀ bóyá ẹ mọ̀ play chess. Tí ẹ bá gbé kíní ọpọ́n chess yẹn lọ́wọ́, àwa ni wọ́n gbé kíní ọpọ́n draft yẹn, ẹ̀yìn wa náà gbélé tán ti ń ta draft. Wọ́n mọ̀ pé kò sí ń ta ṣe, irọ́ dẹ̀ ni. Tá a bá dìde lẹ́ẹ̀kan náà, gbogbo tán ta ayò yẹn ó máa túká ni. Ṣùgbọ́n bá ṣe ṣe wá nù, wọ́n ti rí i pé kò sí nǹkan tá a ṣe. They now look at it from this way. For example, family tán ti pa yẹn, ọkọ tí wọ́n pa yìí, bó nínú wọn ṣe rí lẹ́nìí lórí situation yìí náà, àwọn wà nù ìbànújẹ́, ẹ̀yìn ń yọ ẹ̀tú ọmọ tí ń sílẹ̀. Mo sọ̀rọ̀ kan ní àná níbi Osinachi tí wọ́n ogun tí máa yẹn tó gún ìyàwó ẹ̀ pa, tí ìyàwó kú pẹ̀lú ọmọ bíi 7, tí wọ́n mọ́kọ tọ́jú síbẹ̀. Ẹ̀ní rísì tẹ́ fi tú eléyìí sílẹ̀ nípò ti bímọ sódà á lè lọ tọ́jú ọmọ rẹ̀ tó Osinachi, ta ni ó tọ́jú ẹ̀ fún?
Ah ah, Ọmọ wo ló ń tọ́jú?
Kò tí ì yé mi o.
So ẹni tí wọ́n jọ bímọ ti kú náà.
Ó ti kú.
Ẹgbẹ́ gbọ́mọ lọ sọ́fánẹ́jọ.
That is it o. Àti ẹ̀ mọ̀ pé láfíríkà, bàbá ọmọ ló lọ́mọ, wọn kọ́ ọmọ lọ fún ìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ ọkàn yọ.
Ok, tí ìyá àti bàbá bá kú lọ́jọ́ yẹn ńkọ́?
Kí ló fẹ́? Ṣé wọn ṣé wọn ṣé wọn ní sáyé wọn?
Sáwọn ọmọ wà láyé What justification wọn fún wa yẹn?
So kò sí nǹkan kan míì ju wípé wọ́n kàn ra pálọ̀bọ̀lù, wọ́n ṣe ní nǹkan tó wù wọ́n pé ní tá a fẹ́ ṣe lélẹ̀, ìjọba dẹ̀gbọ́n kún bẹ̀ tó míì. Gbogbo wọn tán tú sílẹ̀ yìí, èmi ò rí wọn bí àwọn tó ṣe pé ó nítumọ̀ o. Èmi ò rí ìmọ̀ èmi ò rò bó nítumọ̀. Èmi kàn rí i pé a kàn lo opportunity yẹn láti fi dá àwọn kan láre kí àwọn kan bá lè ráyé gbé at the expense of àwọn kan. Exactly nǹkan tó ṣe nu. Mi ò bú president o, torí pé president ò mọ àwọn tán mú wá. Àwọn kan ni wọ́n serve as an adviser tí wọ́n lọ kọrúkọ àwọn tí wọ́n tú sílẹ̀ wá. Bàbá ó dẹ̀ buwọ́lù, kó lè mọ gbogbo wọn tó wà ń bẹ̀, kò sí bó ṣe fẹ́ mọ̀ wọn. ADC, African Democratic Congress náà sọ̀rọ̀ lánàá pé nínú àwọn tó tú sílẹ̀, wọ́n ní drug barons ó wà nínú wọn. Ìlànà fi sọ̀rọ̀ pé drug trafficker, drug baron la fi jọ ń yí nomenclature bí lánàá bọ́n. Nǹkan tí mo mọ̀ ní pé wọ́n náà drug baron sí pọ̀, bóyá àwọn rí list wọ́n tiẹ̀ ló wà lórí x and Báyọ̀ Ọ̀nànúgà, wọ́n náà dẹ̀ kọ àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ síbẹ̀. Èmi ò lérò yìí pé nínú àwọn tó tú sílẹ̀, àwọn kan lè kan tí, because ara àwọn kan tó pé ní wọn àti ẹ̀ dáràn àtọ̀, wọn dáràn àtọ̀, ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ yàn náà ṣe wà lẹ́wọ̀n títí di sin until tábà tó ṣe kò ṣeé ṣe o.
Ṣe George Orwell, ìwé méjì kan tó kọ tó Ẹ tó bá mi lẹ́rù jù.
George Orwell.
Number one, ó kọ Animal Farm. Number two, ó kọ ìwé tó pè ní 1984. Inú Animal Farm ló ti ní all animals are equal, but some are more equal than the other. Ó wá go into Animal Farm, he wrote a tragedy of a society tó jẹ́ pé they are exploitative and are criminally minded in the discharge of duties and justice. Nínú 1984, ó kọ̀rọ̀ nípa using logic against logic. Ó ní to know and not to know, to be conscious of complete truthfulness while making carefully constructed lies. So using logic against logic. I think we are in an environment where both 1984 and George Orwell Animal Farm is now staring us in the face when it comes to the level of injustice perpetuated within the corridors of power and the level of impunity and rascality that engulfed or that characterizes the corridors of power. Now, let me take it this way. Sherry, in a society where robbers are let loose, where drug barons are let loose, where murderers are let loose, it has become worse than a banana republic. It has become a chaotic, onápè ní chaotic environment, toxic environment. Onápè ní it has become a criminally minded environment. And what do we see in a criminally minded environment? Ó ní pé criminal activities máa ma fẹ́ sà sí, insurgency máa ma pọ̀ sí, financing of terrorism máa ma pọ̀ sí, killings, unnecessary killings máa ma pọ̀ sí, and these people will escape because there is no justice. These people go scot free. Tí àwọn kan bá ń pa àwọn kan tán, genocidal tán, pa àwọn kan tán, gbalẹ̀ wọn tán, gbogbo ẹ̀, what will happen? Tá máa pè ní pé a kàn máa pè ní just clash lásán ni, community clash la máa pè instead of calling it the name it is. How can Fulani herdsmen come to a village, kan pààyàn Benue, kan gbalẹ̀ wọn, kan gbalẹ̀ wọn, kẹ́ ẹ sọ pé just ordinary community clash lásán ni? So this is what is characterizing our society today. Now let me go to what the president did. Ifemi gave his defence because president lè má mọ gbogbo àtọ wà.
Ó lè má mọ̀, Yes.
But I want to disagree with that because we have the DSS. Before kẹ́ pardon yàn, a lot of people will profile them. Tó bá gbórúkọ yẹn wá, DSS will profile it. Àwọn orúkọ yìí, are they worthy of being pardoned? Now, àwọn crime kan wà o tí ó wà ní purview federal government. Àwọn cases kan tó yẹ pé state level ó ní federal government ò lè pardon ẹ tó pass through the state courts.
No.
You can only pardon people pass through the federal courts.
Yes, exactly.
So gbogbo àwọn tó ń pardon, they pass through the federal court. Àwọn mi ò tiẹ̀ the court jẹ́ pé historically náà fi pardon ọ̀pọ̀lọpọ̀ wọn tí ò sí under purview wọn, tí ò tí ì bí wọn gbà tó ṣẹlẹ̀ gan, the issue of Herbert Macaulay and co. Are you get what I'm saying? Now, tó bá wọ ẹni tó pa ọkọ ẹ̀ yìí in both the state and the federal, who do you know ni o?
And the masses, there are so many people ní Agodi, so many people in other prisons tó jẹ́ pé àjùlọ làwọn kan fi hàn wọ́n.
Tó fi wà ń bẹ̀.
Tó fi wà níbẹ̀. Tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ wọn ti gbọ́ case ẹ̀ di ọ̀la tó fi wà níbẹ̀, and these people are not even released, they are not even looked after. Tó jẹ́ pé àwọn tó wá pa ọkọ wọn, àwọn murderers, àwọn drug barons, àwọn lè wá release. You are sending back into society criminals, and this is just an example of telling people pé o lè pa ọkọ anytime tó o bá ti mọ̀ èèyàn. O lè waste life ọkọ ẹ, o lè waste life anybody else. Ah, ah, ọkọ ẹbọ kan lè pa, o lè waste life anybody else tó o bá ti mọ̀ èèyàn.
Wọ́n á tú sílẹ̀.
Máa tú ẹ sílẹ̀. That is what it means. So I think Nigeria should speak out, speak out. We have seen lawyers speaking out, and kò dẹ̀ burú fún president ní ìsìn ti mọ̀ láti reverse ẹ̀.
Ah, no, sir.
Ah, no, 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 no. Ọdún kí ni tó ṣe bárò ló ṣe rè sá.
No.
They can máa gbọ́. You know how to know somebody who is purposeful in life, somebody who has strength, somebody who is just. Somebody who is just is somebody to make error, to dey reverse it, to dey give apology. It doesn't make you to be a weakling. It projects you as somebody with strength.
Yeah, I agree.
Are you getting what I'm saying? Saying sorry for what you did wrong is not saying you are weak. It's telling us how just you are. You see, we are looking at the moral aspect of these things.
Strength gan tó nìyẹn.
Morality is not justified. And what are we preaching? Every law, some of the law steps out of morality. Do not kill, do not be covetous. Out of morality ni. So where is the moral justification for releasing somebody who killed her husband?
For this?
Moral justification that fẹ́ni tí ó jẹ́ pé drug baron, cocaine ló gbé tó fi débẹ̀. Kílẹ̀ message wo lè ń pass sí àwọn aráàlú? What message are you passing to us?
Ibi tí mo Ibi tẹ́mi ti sọ pé Ibi tẹ́mi ti sọ pé mi ìfẹ́ agree níbi kan tẹ́ sọ ni pé DSS wọ́n ti lọ profile àwọn people yẹn, wọ́n ti wo ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ o, pé ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ lélẹ̀ o, wọ́n wá gbé wá.
Are you getting what I'm saying?
Ẹ má gbàgbé pé committee yẹn ni wọ́n gbélé lọ́wọ́ o. Committee lè dábàrú ẹ̀.
Committee headed by Lateef Fagbemi.
Ó lè dábọ̀ ẹ̀kọ́ Minister of Justice, ó lè dábàrú ẹ̀ kó sì wọ́n ní fún ní the last minute wọ́n máa, that is it.
Ọ̀nà ló máa fún gọ́ọ̀mẹ̀ntì ní advice. Ẹ máa gbọ́, the buck stops on the table of the president.
No.
Listen to me, Femi. Tẹ bá ń sọ ní Ọ̀yọ́ State lónìí ikú Minister of Justice, Minister of Education, education ò dáa, gbòò dáa, ìjọba Ṣèyí Mákindé lẹ̀ bá wí. The buck stops.
Tinubu là ń dákọ̀ báyìí.
Ẹ ta lẹ̀ ń dárúkọ?
But èmi àtẹ̀yìn mọ̀ pé-
Ṣé Ṣèyí Mákindé ṣé Ṣèyí Mákindé, listen, Fẹ́mi, ṣé Ṣèyí Mákindé òun ló wà ní in charge schools tó yẹ kó fún wọn ní advice, ẹjẹ́ àṣẹ bí, ẹjẹ́ àṣẹ bí, ẹjẹ́ àṣẹ bí? Nígbà tó ń ṣe budget ministry kọ̀ọ̀kan, do they budget to renovate these schools? Do they key in into the agenda of government himself? You see, institutions under the government, what makes a government are the agency and the institution, a conglomerate of the agencies and the institutions that is within the confine of that government and no make a government. Are you getting? But the buck stops on the table of the governor.
Yes, Mariam Sada is among those pardoned by President Bola Ahmed Tinubu. She was convicted of killing her husband, Biliaminu Bello, and sentenced to death. In 2020 after spending 6 years and 8 months at the Suleja Medium Security Custodial Center. She received a full presidential pardon on October 9, 2025, as part of a broader clemency exercise for 175 convicts and former convicts. The pardon was recommended by the Presidential Advisory Committee on the Prerogative of Mercy, Chaired by Attorney General Of the Federation, Lateef Fagbemi, And was based on several factors, include good conduct, Sanda's good behaviors during her time in prison.
Mercy. of the Federation. Fagbemi. Tó bá gbé bẹ́ẹ̀.
Wọ́n bá gbé bẹ́ẹ̀ ni. Remorse had demonstrated remorse for the crime. Family plea, her family's request for her release, citing the best interest of her two children. Rehabilitation, her commitment to being a model prisoner and embracing a new lifestyle. This decision has sparked mixed reactions, with some questioning the rationale behind freeing a convicted murderer while others remain on death row for similar offences.
Bàbá, ẹ dẹ́kun sà, l'Àbújá níjọ́ ní Fúlàní kan da ẹran lọ sínú ilé ẹnìkan, ó wá fẹ́ yìnbọn pẹ̀lú ẹni ẹ wá gba kínní ẹ lọ́wọ́ ẹ wá pa Fúlàní ẹ. Bọ́bọ́ yẹn ń bẹ lẹ́wọ̀n sí, kí ló tún wọ́n tú sílẹ̀?
Self defence nìyẹn.
Ẹ wọ́n ti mú lọ sẹ́wọ̀n, wọ́n ti mú lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ yẹn.
Bọ̀bọ́ Kọ́mífẹ́ Balọ́lá.
Ẹ wọ́n ti mú lọ.
Ṣé kájọ ṣeré làgòdì, kẹ́ ẹ bá èèyàn márùn sọ̀rọ̀, kéèyàn márùn yẹn sì represent èèyàn 50-50 náà tó wà lágòdì, kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí wọ́n deserve pardon yìí, tó yẹ pé táyé bá gbọ́ pé wọ́n tú wọn lẹ̀, inú wọn ó dùn, wọ́n pọ̀ lé wọn káàkiri yàtọ̀ sáwọn tó ń filẹ̀ yìí. Now, kí ló ṣeé ṣe? Ẹ jẹ́ ká wò ó bọ́n ṣe fi Mariam sílẹ̀ yìí. Ṣe mọ̀ pé téèyàn bá dáràn, tí wọ́n bá tì mọ́lé, kì í ṣètòrí òun nìkan náà fi tì mọ́lé ní time yẹn, torí irú ẹni tí yóò bá fẹ́ dárú ọ̀ràn bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀.
Kìíní yẹn lè Á send the signal sí wọn.
Deterrent.
Ẹ̀hẹ́n. So bí Mariam ṣe jáde tí Ìbàdàn náà jò ní òun náà jáde, Mariam yìí náà nìsín ó jáde. Àwọn méjèèjì, ọkọ wọn náà pa.
Ah, Lọ lọ́kàn mi.
Wọ́n ti fà wọ́n lẹ̀. Àwọn òbí àwọn yẹn nìsín, wọ́n ti pàdánù tiwọn. Kò sí tí n tó dájú ni pé lọ́jọ́ tán fi Mariam lẹ̀, jubilation ni ó máa ṣẹlẹ̀ àwọn Mariam ni wọ́n máa dùn.
nínú ilé tiwọn láti àwọn èèyàn máa sunkún tiwọn.
Ní tó ṣẹlẹ̀ ni pé nílé àwọn ti bí ìbànújẹ́ ni ó wà lọ́kàn wọn.
Wọ́n mọ̀ pé òréré ẹkún tiwọn.
Ẹ jẹ́ kí n
Ní tó tún wá dájú ni pé Mariam ò lè lóṣù kan Nàìjíríà.
Yóò èyí tí mo bẹ bí Ọ̀sẹ̀ yìí ó ṣe ṣe kó ti travel.
Gbogbo iṣẹ́ ò ti parí. Mariam ó ti lọ.
That is it.
Torí tọ̀yọ́ State náà nígbà yẹn náà òun náà lọ ni.
Ó ti travel, òun náà ti travel.
Ti lọ báyìí, ó lè ti lọ.
Now, kí ẹ̀kọ́ wo ní ń kọ́ wa? Kí ló ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ yọ láwùjọ? Kí sì lọ̀rọ̀ tẹ́ ẹ bá àwọn ọkùnrin sọ?
Nǹkan yára wọn brain ni o.
Ẹ ṣe rí sà. Ẹ ṣe rí Prerogative right of mercy kò ní limitation.
Ah, ebi tẹ́ sọ yìí. Bẹ́ẹ̀ni, it could be extended to.
Gbogbo wa láyé yìí tó ní wọ́n ní tọ́lọ́run bá sàmì ẹ̀ṣẹ̀, Kò sẹ́ni tó máa dúró.
Kò sẹ́ni tí ó dúró. Bẹ́ẹ̀ni.
That is the fact. But you see, everything in a society where we belong to, kó má jẹ́ pé I encourage so much of criminality. We have to look deep into it very well. Ṣe èmi expect kan tó wọ́n ti dá sílẹ̀, káwọn family àwọn ọkùnrin yẹn náà sọ pé àwọn làwọn ní kí wọ́n túlẹ̀ àwọn family àwọn tó ń pa.
Ṣe ìyẹn ni ó fọwọ́ wọnú
Kò ṣe pé family tiwọn yẹn yẹn, àwọn family àwọn tó ń pa iná wa sọ pé àwọn làwọn ní
làwọn nìkan túlẹ̀ for the sake of.
Ìgbà tí mò ń kà á, ẹ fẹ́ gbọ́ bẹ̀ yẹn. Ìgbà tẹ́mi náà ń kà á, mo fẹ́ rí bẹ̀ yẹn pé family yẹn ti padà jọ sọ̀rọ̀.
Pé bóyá àwọn náà ní guilt.
Sọ̀rọ̀.
Wọ́n kú jọ lọ́mọ náà ni.
Wọ́n jọ lọ́mọ ni.
Báyìí pé torí ọmọ ni a jẹ́ pé family ti gbọ́dọ̀ wọ́n ti padà jọ sọ̀rọ̀.
Pọ̀ kò sí bẹ̀.
Ah, ilẹ̀ Haúsá ni wọ́n ti gbà pé àmúwọ́ Ọlọ́run ni, ìsọ̀rọ̀ Allah ni pé làwọn fi jọ, but kò sí ti family ọkọ ń bẹ̀.
Kò sí kíláàsì yẹn bẹ́ẹ̀.
So sí family
Láti pé wọ́n tẹ ojú wọn mọ́lẹ̀.
Mọ́lẹ̀ nìyẹn pé kò sí ní wọ́n ṣe.
Àìmọye cases mi táwọn tó wà involved tó jẹ́ wọ́n sọ pé wà á ṣẹjọ́ mọ́. State prosecution gan ọwọ́ àkákò nǹkan táwọn yẹn bá sọ pé, "Look, let's nullify this thing, àṣẹjọ́ mọ́." Wọ́n dẹ̀ máa gbé jáde pé àwọn báyìí báyìí náírà wọn ò ṣẹjọ́ mọ́, káláwọn ò ṣe báyìí mọ́ kálẹ̀ káwọn kan settle ni o.
Ìsepá ní tẹ̀sán àti ṣe o.
What will we do? Àti kúkú rí ijọ́ tó wà bíi akúkú ti rí pé ẹnìkan wà nú àwọn tó gbọ́ agbófinró tó ṣe ṣàkárá mọ́ bàbá kan ní challenge tí bàbá yẹn kú sẹ́nu steering. Abẹ́ ti gbàgbé ni.
Oh, story kan báyìí.
Story kan báyìí tẹ́ pé ara àwọn agbófinró tó uniform ni tó gbá bàbá yẹn mú báyìí tó bọ̀ tí àwọn ẹni hospital lọ́mọ tí ń bọ̀ nǹkan kan. Eventually bàbá yẹn kú. Ìgbà tí wọ́n wá family méjèèjì wá, mo mọ̀ pé mo wà bí ń jọ yẹn tí family méjèèjì wá, tí wọ́n dẹ̀ sọ pé ok, àwọn ò bá wí, but ọmọ yẹn gbọ́dọ̀ jìyà. At the end of the day, wọ́n bẹ̀bẹ̀, àwọn náà ra pósí náà, ra nǹkan kan náà, ṣe gbogbo Kíní ẹ̀yẹ ìkẹyìn tán, ṣe gbogbo ẹ̀.
ẹyẹ kẹyìn.
Àwọn family méjèèjì, inú wọn dẹ̀ Wọ́n dẹ̀ parí ẹ̀.
Wọ́n sì parí ẹ̀. Àìmọye irú ẹ̀ tá a ti settle ń bí.
Tán settle because ó ní consent
àwọn ẹbí àwọn téèyàn wọn kú.
bẹ́ẹ̀ ló ní consent victim nínú.
Very soon they will release Abdulrahman who killed his girlfriend in Ilorin too.
Ok, but
But ẹ má gbàgbé kinní kan o.
Kínú?
We are in a society, ṣe ń gbọ́, where influence and affluence determines outcome of anything. Ẹni tó bá ti léèyàn ní òkè tàbí tó lẹ́ni tó léèyàn lókè wà ní opportunity láti escape a lot of justice, wà ní opportunity láti exploit the justice system.
So to one's favour.
Bẹ́ẹ̀ni. Then tí bá ní di favour ẹ, tí mo yẹ pé olóòkọ nìbàdàn Fẹ́mi, tí mo dẹ̀ fẹ́ jẹ nǹkan, tí mo dẹ̀ pé olóòkọ, Tí n bá tú ọmọ ẹ lẹ̀, tí mo yẹ pé wọn náà lè join mi.
You have to dance to my tune.
Ṣe you understand? Mo lè tú ọmọ ẹ lẹ̀, mo lè tú lẹ̀ o.
Kí ni mò ń sọ lẹ́ẹ̀kan yí pé ọ̀rọ̀ tí mò ń sọ nù pé kí ni ká ti wí pé ṣùgbọ́n ẹni ká mọ́ lò.
So wọ́n ní family ọkọ gan ti release a statement.
Ok.
Wọ́n ní family ọkọ ti release a statement tí wọ́n fi ń banújẹ́ lórí pardon.
That is it, lórí ọ̀rọ̀ yìí.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State.
Ìyálájé ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire, bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ̀ ní gbogbo ojú, ẹ̀ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ lóníṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ìwọ tó wá ní ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó sì wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.